Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Jàgùdà olójú àánú, bí wọ́n rówó oníbàárà wọn á sì gbé. Ògbójú ọlọ́ṣà ní débòrò, àgbàlagbà olè àbàsùnwọ̀n gẹ̀rẹ̀jẹ̀. Ain àní ká panupọ̀ ká bá wọn bó lè wí ẹni iṣu ló ta nínú ebè tó sẹ̀yìn ganan kú. Bẹ́ẹ̀ ni ojú inú rẹ̀ ò bá fọ́ sáà ló lè fi tìta ríran. Bọ́lọ́hún bá ṣe tán àti málágbára ẹ̀dá, ọmọ ọ̀lẹ lásán lọ́lọ́run fi ṣe pàṣán ìjẹ̀yà. Bólóńgìní ti ṣe ń sọdẹ ẹ̀tọ́ kò jẹ́ báwọn dásà ń pẹ́kú ní gbàgede ẹkùn òde ìwò òrìṣà. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ni tó lóhùn àlàyé ọ̀rọ̀ rèé. Ẹnìkan kì í gbádùn àwùsá kó tún gbádùn omi. Ẹni tó jẹ lọ́ba tó ní kó máa ráyé ó má rojọ́ òun. Ìpayà ní parú wọn. Ká gbójú lára wọn pé wọ́n ní láfi mọ̀lọ́gbọ́n ọba lórí ìtẹ́ àpèrè bàbá ẹ̀. Bẹ́nìyàn ń gúnyán bódìdí ìlú kò ní ó má ṣe báwọn lọ́tà kan àbòsí. Bá a sì rẹ́ni tí ń sọ̀kò sọjà, ọ̀rẹ́ a máa sá léńjeléńje tọrú wọn kiri. Kí là á fi tọ́ máa ráyé lọ́rùn? Àpọ̀jù àjò a máa mú kọ́ máa ráyé ó sọ ni lẹ́nu. Mọ̀wàfó níwà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ sẹ́ni ó ṣe tán àti kọ̀rọ̀ wọ̀ sí kì í lẹ́nìkan lára. Bá a rẹ́ni tí ń yọ gbogbo igi tí ń yọ èéfín níná, iná irú wọn kì í jó bọ̀rọ̀. Ẹ bá mi pe ọba olórílẹ̀ ọ̀fọ̀ orílẹ̀ Ìfọ̀, Ọba Sẹ̀míù Ògúnjọbí, kí wọ́n wá ṣàlàyé fọ́nrán tó gborí ayélujára fún gbogbo ọmọ aládé. Wọ́n ṣe tán, wọ́n fẹ́ gbọ́. Kí ni Chief Àárínọlá Abraham táwọn ayé mọ̀ sí Lọ́ọ̀fù lè ṣe tí wọ́n wá ń tẹ́jú àgbàlagbà mọ́lẹ̀?
Tó bá tẹ̀ ṣe pé bọ́rọ̀ yẹn ṣe rí lóhun tá a rí lórí ayélujára yẹn, Ọba Sẹ̀mí Ògúnjọbí, ó kù díẹ̀ káàtó. Kí làrí dájú pé àwọn tẹ́ ẹ kó rọra láwọn ọmọ alẹ́jà yẹn, àwọn gan kì í ṣe alábọ̀dé, àbí lára wọn kọ́ ni wọ́n ya fọ́nrán yín tí wọ́n jù sórí ayélujára? Lọ́pọ̀ ìgbà, ẹni tá a gbójú okùn lé wọn kì í jẹni àgbà. Alágbára ayé ní kó rọra, ilẹ̀ ń yọ̀.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ohunkóhun tó bá tiẹ̀ wù kó tiẹ̀ wù kó wù kó dé, àkìtàn lọ́ba aládé jẹ́. Tó bá wá ṣe pé wọ́n lọ ní rìsà ńkọ́, á ṣe pé gbogbo aráyé ló mọ̀ bá wọn mú pa. Àkàìmọye ọ̀rọ̀ kò bá kù gbé táwọn bloggers ti sọ sáwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ gbogbo. Kí ni wọ́n ṣe fún wọn? Ń ṣe ni wọ́n fi gbígbọ́ sáláì gbọ́ tí wọ́n ráwọn tí ń gbó bí ajá alákọ̀ọ́ra. Ẹni tó bá fẹ́ kóyàn jọ kì í rorò. Ń ṣe ni wọ́n fi gbígbọ́ sáláì gbọ́ tí wọ́n á fọ̀rọ̀ síkù bí àgbà. Ilé ayé, ilé asán. Ẹ sọ fọ́ba Sẹ̀míù Ògúnjọbí kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Baálé ilé kan ni wọ́n múná létí ẹ̀ tí wọ́n yẹ̀yẹ́ ẹ̀ lójú táyé sóhun tó dání. Ìmàdò ìbáṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Wọ́n ti ní tọ́mọ ẹrú bá jọba, ìlú kì í tòrò. Ẹni kí gómìnà Abíọ́dún dẹ́sí kọjọ́ tó tẹnu bẹ́pọ̀ ká jẹ lọ́ba kò ní ká dàlúrú. Ẹwà dúró èpè ràbàǹdẹ̀ tí wọ́n ń ṣẹ́ fún bàbá àtọmọ tó fi dórí ọmọ ọmọ. Ọ̀nàrẹ́bù Olú Ọmọ, Ògùn State Speaker, wọ́n ti lẹ́gbọ̀n yìí ń lọ́ba òun jẹ́. Ẹ dákun, ẹ bá wa bá kábíyèsí sọ̀rọ̀. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà kò díyàn. Gbogbo àwọn alágbára tí ń bẹ lórí àlééfà náà ń kọ́. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n sì ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra tí wọ́n bá ráyé wá. Ó di dandan ká sọ ń pa wọn. Kì í ṣe gbogbo ẹni tó gbẹ́ni lẹ́yìn ló lè wúlò fún ni. Kábíyèsí, ká ṣèdájọ́ ọwọ́ fẹ́ni ó ṣẹni mo ló kù díẹ̀.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kó dìde ọba máa sọ pé òun lòun ní gbogbo ọlọ́pàá Nàìjíríà. Ìwọ kọ́, ìwọ ni. Ẹ jẹ́ gbé agbára lẹ̀. Ẹni tó lò ní kọ́ ni ó lọ̀la o. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn họ, ilẹ̀ ń yọ̀.
Ohun tó bí mi nínú nínú fọ́nrán òun ojú ìgbà tí olóyè tí wọ́n gbé fún bàbá láì tiẹ̀ bìkítà ìlera pẹ̀lú ọjọ́ orí. Ohun tó burú ni wọ́n ṣe fún bàbá oníbàbá. Ń ṣe ni káwọn alágbára ó ṣègbésẹ̀. Ẹlẹ́sẹ̀ ò gbọ́dọ̀ lọ láì jẹ̀yà lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o. Justice for Chief Àárínọlá táwọn ayé mọ̀ sí Love. Àní mo fọlọ́run búra, tí bàbá ò bá gbà fọlọ́run tó bá wọn ṣagídí, ó ṣeé ṣe kálárè ó jẹ̀gbá. Mẹ bàbá fúnra ẹ̀ sì sọ pé bí bàbá bá kú, àwọn ó sí tí ò sì ní sóhun tẹ́nìkan ó ṣe. Ẹ̀gbọ́n ohun tó dìde ọba aládé ń sọ nígboro ẹnu. Àìṣedéédé ará ayé àmọ́ múni ṣèrántí èrò ọ̀run. Àjànàkú akéwì, mo gbà bẹ́ẹ̀. Ọ̀nàrẹ́bù Rauf Adékúnlé tí gbogbo ayé mọ̀ sí Kóńgò ni wọ́n gbé lọ lọ́nà Àbújá. Ẹ dákun dábọ̀, ẹ bá wa tú wọn lẹ̀. Olóore ni, ẹ má ṣe jẹ́ ó kú.
Ẹ jẹ́ ó lọ lé kó lọ bá wọn ọmọ. Olóòótọ́ ò gbọ́dọ̀ kú sípò òṣìkà. Ẹ dákun, ẹ tú sílẹ̀, ẹ jẹ̀bùrẹ́. Mo mọ̀ pé ẹ lómi jẹ́ àánú o. Ẹ̀yin tí wọ́n gbẹ́ni ẹlẹ́ni, ẹ bá wa gbé wọn jù ú lẹ̀. Honourable Rauf Adékúnlé ò gbọ́dọ̀ rà máyé. Ẹ dákun, ẹ bá wa tú ú lẹ̀ kó máa lọ lé ẹ̀ láyọ̀. Ẹ dákun, gbogbo ẹni tí ń bẹ lákọlò wọn. Wọ́n gbé Mr Adérọ́pò àtọmọ ẹ̀ pẹ̀lú ìyàwó. Ìgbà tí ìyàwó ò lágbára àti rìn mọ́ la gbọ́ pé wọ́n pa. Ẹ dákun, ẹ jẹ́ ó máa lọ lé ẹ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjànàkú, ₦15 million studio equipment project tá a ti ń lọ ogun ẹ̀, ẹ bá wa dá sí. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú. Tẹ́ ẹ bá sì fẹ́ darapọ̀ mọ́ platform, ó ti yẹ, ẹ bá wa dá sí. Bí sàká nọ́mbà lẹ́yìn sì fẹ́, ẹ dákun, ẹ pè wá lẹ́yìn ètò, 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nù kókó igi ìran táwọn àfẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à.